Èyí tí mo takò kémi náà kọ́ fi bẹ̀rẹ̀.
Arákùnrin tó ń pè ní Ta lọ́lọ́run yìí, nítorí ọ̀rọ̀ ẹ̀ mo ṣe jáde rọ̀lẹ́ yìí. Ṣé nǹkan tó ń ṣe yìí só mú làákàyè wá? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí só mú làákàyè wá? Máa wo bó ṣe ń ṣe, máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu láti A to Z, só mú làákàyè wá? Só mú làákàyè? Só mọ́gbọ́n wá? Só mọ́gbọ́n wá? Ẹ́ wọ́n ń bi ìwọ náà léèrè, só mọ́gbọ́n wá? Ó mọ́gbọ́n wá, ó mọ́gbọ́n wá. Kí ni problem yín? Ẹ máa gbọ́ nǹkan tárákùnrin yìí ń sọ. Ó sọ̀rọ̀ láàrin kan, ó ní tẹ́ ẹ bá ti ta ohùn sí àwọn bàbá mi, èmi náà ta ohùn sáwọn bàbá yín. Kò sọ máa lè ní. Ẹ ń bú ìṣẹ̀ṣe, ní kó náà má bú Islam, kó má bú Christianity. Yóò bú Islam, kò sí ní tá a sì, kò sí tó ṣe. Ó bá forí jẹlẹ̀, kò sí tó ṣe. Kẹ́ ẹ lọ lé ẹjọ́ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin lẹ kọ́kọ́ bú ìṣẹ̀ṣe. Ẹ gbọ́, ẹ̀yin lẹ kọ́kọ́ ṣe kí ni? Ẹ̀yin lẹ kọ́kọ́ bú ìṣẹ̀ṣe. Ẹ wá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Ó ní ìṣẹ̀ṣe sínú Islam, ó sínú Islam. Ìṣẹ̀ṣe ló gbé Islam dé, ìṣẹ̀ṣe ló gbé Christianity dé. Àti ń ṣe ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ti wà ńlẹ̀ kó tó di pé Jésù dé. Ìṣẹ̀ṣe ti wà ńlẹ̀ kó tó di pé ànábì dé, ànábì sallallahu alaihi wasallam. Kí wàá ní problem tẹ́ ẹ bá tẹ̀ wá fẹ́ kéèyàn join, ká bá fẹ́ kéèyàn join ẹ̀sìn tá a wá ń ṣe, ṣé bá ṣe jẹ́ kó join ni? Ẹ máa kọjá sí social media, wọ́n máa ẹ máa búra yín. Ìwọ kò sẹ́ni tó máa gbà, kò ságbà, kò sọmọdé, ẹ mọ̀ búra yín. Ẹ wá ní ẹ ní làákàyè. Kò sí làákàyè, báàbù làákàyè. Ẹ wá ní ta lọ́lọ́run kò mọ nǹkan tó ń sọ. Ó mọ tó ń sọ fà, wàláì, ó mọ tó ń sọ, wàláì tàláì, ó mọ tó ń sọ, wàláì. Ó yẹ kẹ́ ẹ máa bẹ ta lọ́lọ́run ni pé Ọlọ́run bá gẹ́gẹ́ tó gbóhùn gan dìde. Ọlọ́run bá tún gbé òun dìde láti sọ pé kó jẹ́ kẹ́ ẹ mọ̀ òótọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró lórí pé yes, lórí ẹ̀sìn yín nìkan lẹ fi lè jíjọba Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀, ṣé bí ẹ ṣe ń ṣe ìlí àwọn èèyàn ṣe máa jọ ẹ̀sìn yín? Àwọn babaláwo ò ṣe báyìí. Tán bá ṣe báyìí, wọ́n ní máa pọ̀, wọn ò ní máa pọ̀. Mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ní làákàyè, tẹ́ ń fi làákàyè gbọ́rọ̀. Kò ní jù báyìí lọ. Ẹ comment, ẹ like, ẹ share, kó lè dọ́dọ̀ àwọn tá à ń bá wíwùn, àwọn ẹlẹ́sìn kankan kan, àwọn ẹlẹ́sìn líle. Sàlámù ní àlàáfíà la pè. Asàlámù aleikum warahmatullah tààlà barakatu. Àlàáfíà Ọlọ́run kó máa dé báyìí. Ẹ̀yin tẹ́ wọ́n ń pa àlàáfíà jáde, tẹ́ wọ́n ń jà sálàáfíà, ẹ̀yin tẹ́ lálàáfíà, ẹ̀ lálàáfíà, ẹ̀ lálàáfíà. Tẹ́ bá lálàáfíà, ẹ̀ ní máa pariwo. Ẹni tó bá lálàáfíà ló máa ń pè àlàáfíà sára ẹlòmíràn. Tó bá lálàáfíà, tó bá ń ká àlàáfíà dé báyàn, kí ni ìtumọ̀ yẹn? Wọ́n gán gbọ́dọ̀ lálàáfíà, kọ́kọ́ lọ lálàáfíà o. Bóòlù ṣe fẹ́ lálàáfíà ní tó bá ti di pé o ò gbẹ́ nìkankan mọ́, ọkàn rẹ balẹ̀, olótó lálàáfíà. O ò lálàáfíà o. Gbogbo pẹ́ ń bára yín jà social media, ẹ̀ lálàáfíà. Ta lọ́lọ́run, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́. Ẹ kàn jẹ́ kó jẹ́ díẹ̀díẹ̀ káwọn máa léwu lè mọ̀ gbọ́, àwọn olórí kúkún yẹn kán lè mọ̀ gbọ́ pé ẹ̀sìn yìí, á gba ẹ̀sìn yìí ni, kò sí inú ẹ̀ náà bí wa sí. Àwa gba ẹ̀sìn ni, kò sí inú ẹ̀ náà bí àwọn baba ńlá baba wa sí. Á gba ẹ̀sìn ni, kò sí inú ẹ̀ náà bí àwọn baba ńlá baba wa sí. Ilé tèmi Ọ̀rànfẹ̀, ó lé iná Ọ̀rànfẹ̀ náà sì ń lé tèmi Ọ̀rànfẹ̀. Ọ̀rànfẹ̀, ọmọ Ọ̀rànfẹ̀, ó lé iná lèmi. Mo dẹ̀ ti gbà fún ànábì wọn sallallahu alaihi wasallam. Mo gbà fún ibi gbà tí mo gbà fún iye òní kí mọ̀ mẹ́ tó ń jọ Ọ̀rànfẹ̀ mọ́. Tí n bá sọ pé mi mẹ́ tó ń jọ Ọ̀rànfẹ̀ mọ́, mo tún ti tàpá sọ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní ká mọ́ tàpá sí ibi tí wọ́n ti bí wa, ká mọ́ tàpá sórí irun wa. Tí n bá ti tàpá sórí irun mi, mo ti tàpá sí bàbá mi, mo ti tàpá sórí irun mi nìyẹn, ibi tí bàbá mi ti jáde wá nù. Ẹ̀yin àáfà, asàlámù aleykum rahmatulahi ta'ala barakatuh. Ẹ fún mi ní èsì, mo ṣetán láti dá yín lóhùn. Ẹ gbọ́, Ọlọ́run wà pẹ̀lú wa.